State government, wọ́n warn gbogbo àwọn lọ́balọ́ba ní Kwara State pé wọ́n àgbọ́dọ̀ allow Sunday Igboho ní Kwara State mọ́, pé ọba kọ́ba tó bá fi allow Sunday Igboho láti wá Kwara State, pé irú ọba bẹ́ẹ̀ yọ jẹ́ yẹn ní sùn. Gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀ ìjáde pé wọ́n àgbọ́dọ̀ balẹ̀ tó Sunday Igboho mọ́, ó yẹ kí wọ́n gbé wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àwọn ìlú tó tú, gbogbo àwọn ìlú tó ti jíyàn ní Kwara State yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa wọn. Sunday Igboho, the Ajagunlá of Yorùbá land, federal government ti gbéṣẹ́ lé lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá ń kan sára sí i, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Kwara State, mo fẹ́ kẹ́ ẹ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sí jẹ́jẹ́. Inú rẹ̀ lóyè báyìí, olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, inú rẹ̀ ló bá lọ sí Kwara State o. Ó kú bẹ́ẹ̀ tán, ó ní government, Kwara State government ni wọ́n sọ fún pé, ni wọ́n kìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba tí bẹ ní Kwara State pé ẹ̀yin ọba Yorùbá yìí, tẹ́ ẹ bá tó anybody tó bá tún gbàlejò olóyè Sunday Igboho nù yín, yóò ó máa rí wàhálà. So irú Kwara State yẹn lolóyè wa lọ láti lọ rescue pé gbogbo òlù tó tù yìí o, a ní láti lé àwọn bandit. Gbogbo Fúlàní ká máa là, gbogbo Fúlàní kọ́ ni bandit o, gbogbo Fúlàní kọ́ ló ń dà lúrú o, gbogbo Fúlàní kọ́ ló ń terrorize o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń dà lúrú, tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń bàlú jẹ́, tí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ ó sinmi, we have to chase them away. A gbọ́dọ̀ lé wọn láàrin àwọn alábọ̀dé ń bẹ láàrin àwọn àtàjẹ Yorùbá náà tí wọ́n ń collude àbí kò láì ṣẹ̀dẹ̀ ní èyí kan náà méjèèjì pẹ̀lú àwọn abàlùjẹ́ yìí. Ẹwà àwọn tí wọ́n mú ní àwọn tó ń jẹ́ agbódegbà fún àwọn tí wọ́n ti ṣiṣẹ́ títí Ògbómọ̀ṣọ́ yìí, Yorùbá ń bẹ́nu wọn náà, Yorùbá ń bẹ́nu wọn. Àwọn tí ń gbénu gbó, tí wọ́n hùwà bàjẹ́, àwọn olóyè wà áfítà. Kì í ṣe gbogbo Fúlàní. Àwọn Fúlàní tí ń gbé láàrin wa peacefully, a ní wàhálà pẹ̀lú wọn. Ọ̀rẹ́ wa ni wọ́n, èèyàn wa ni wọ́n. Tó bá ti lópin ìgbà tó bá ti ń gbé lálàáfíà pẹ̀lú wa. Yorùbá ló wà accommodative jù láyé. A máa ń gba àlejò, a sì máa ń gba àwọn èèyàn mọ́ra púpọ̀. Ah, Yorùbá ò bẹ́ẹ̀ kankan lọ́ta. Ẹ wọ́n inú rẹ̀ lóyè báyìí, olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, inú rẹ̀ ló bá lọ sí Kwara State o. Ó kú bẹ́ẹ̀ tán, ó ní government, Kwara State government ni wọ́n sọ fún pé, ni wọ́n kìlọ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba tí bẹ ní Kwara State pé ẹ̀yin ọba Yorùbá yìí, tẹ́ ẹ bá tó anybody tó bá tún gbàlejò olóyè Sunday Igboho nù yín, yóò ó máa rí wàhálà. Ẹ̀yin náà wò sẹ́ni pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State ọlọ́wọ́nú? Sẹ́ni pé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara State ọlọ́wọ́nú? Tí ó bá lọ́wọ́nú ni, báwo lẹ ṣe máa rẹ́ni tó volunteer ara rẹ̀, tí ò ṣe pé bóyá ó request pé owó kan lẹ gbọ́dọ̀ fún mi o, nǹkan kan mo fẹ́ gbà kí n tó wá? Ó rí epo sínú ọkọ̀ láì gbowó kankan lọ́wọ́ ẹnìkankan ní Kwara State. Ó ká àwọn ọmọ ogun lẹ́yìn láì béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkankan. Ó volunteer ara rẹ̀ láti flush àwọn tí ń da gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní Kwara State. Àwọn kan rí wa ní Kwara State, àwọn kan ní Kwara State, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn o, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀tá wọn, wọ́n rí wa gẹ́gẹ́ bí ẹni tí ò lè bá wọn ṣe. So olóyè Sunday Igboho, Ajagunlá of Yorùbá land, ó dẹ̀ ṣé agbọ́dọ̀ fojú olóore gún gibí. Ìjọba Kwara State bí ó dìdí wọ́n ọ̀nà gbogbo àwọn ọba Yorùbá tí ń bẹ ní Kwara State pé àwọn òwúrọ̀ gbọ́ pé wọ́n padà accommodate wọn, àgbọ́dọ̀ gba Sunday, olóyè Sunday Igboho lálejò again. Allegedly ni o, allegedly, gẹ́gẹ́ bí n tá ń gbọ́ àti n táwọn èèyàn ń sọ pé Kwara State government wọ́n wọ̀ọ̀nù gbogbo àwọn lọ́balọ́ba ní Kwara State pé wọ́n àgbọ́dọ̀ allow Sunday Igboho ní Kwara State mọ́, pé ọba kọ́ba tó bá fi allow Sunday Igboho láti wá Kwara State, pé irú ọba bẹ́ẹ̀ yọ jẹ́ yẹn ní sùn. Allegedly, allegedly. Tí irú eléyìí bá ṣẹlẹ̀, irú eléyìí ò yẹ kó ṣẹlẹ̀. Àwa bílí pé kò yẹ kó ṣẹlẹ̀. Ká fọwọ́ wẹwọ́ báyìí lọ́wọ́ fi mọ́. Tẹ́ ẹ bá ti ń rí ẹni tó lè ṣe ń láǹfààní gẹ́gẹ́ bí threatening, ó túmọ̀ sí pé ìyà ó jẹ́ èèyàn pé o, ìyà máa jẹ èèyàn pé o. Ìgbòho ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹnì kankan ní Kwara State. Ṣùgbọ́n báwo ni àwọn tí wọ́n jẹ́ èèyàn wa, àwọn ọmọ ìyá wa, torí pé fúnra wọn náà làkúkú ń pe Sunday Igboho, fúnra wọn ni wọ́n ń pè nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Olóyè tẹ́lẹ̀ lọ́lọ́tọ̀, ó dẹ̀ rí pé gbogbo ìlú yìí ló ti tú. Ọ̀pọ̀lọpọ̀ ìlú nílùú tó lọ́ba tó níjòyè, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ọba dànù, wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ ọba gbé. Àwọn ọmọ tó kọ́ lọ láti jọ yìí, gbogbo àwọn ọmọ ẹ̀ náà bẹ́ẹ̀ ti wà nímọ̀ náà fẹ́ẹ́ ṣe ẹ̀rọ bandit fẹ́ẹ́ ṣe wà nímọ̀ fọmọ láwọn ọmọ tó ń jí tán gbé kúrò ní tán gbé lọ ní Kwara State. Wọ́n tún publicize newspaper pé àwọn fẹ́ẹ́ ṣe wà nímọ̀ fáwọn ọmọ wò ní Kwara State. Ìjọba Kwara òde kò dẹ̀ rí nǹkan kan sí sí. Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n jẹ́ Yorùbá ní Kwara State, they are living in isolation, torí pé àwọn abúlé, àwọn ìlú tí nǹkan ti ṣẹlẹ̀, ó jẹ́ àwọn ìlú tó jẹ́ ìlú Yorùbá pọ́nbélé. A gbọ́ pé irú ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ sí àwọn ìlú táwọn Fúlàní ń gbé ní Kwara State. Ọlọ́wọ́nú, ọlọ́wọ́nú. Tí ọba lọ́wọ́nú ni wọ́n ìtọ́jẹ́ pé gbogbo ìlú tó jẹ́ pé àwọn ọba náà ń jẹ níbẹ̀, tó jẹ́ pé àwọn ọba Yorùbá ní lọ́wọ́ ẹ̀ níbẹ̀ ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí, làwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí. Àìgbọ́ra ẹni yé àti àìṣedéédé láàrin ara ẹni, ó sì ti ń à ń gbọ́ allegedly pé ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba Yorùbá àti bàbá wa Emir tìlú Ìlọrin. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn. Gbogbo àwọn bàbá wa kábíyèsí náà tí wọ́n wà ní Kwara State tó jẹ́ Yorùbá, Ọlọ́run jẹ́ kẹ́mi tiwọn náà ogun. Ìṣẹ̀lẹ̀ sí àwọn kábíyèsí tó jẹ́ ọba fún àwọn Yorùbá nílẹ̀ láwọn ìlú tó jẹ́ ìlú Yorùbá ní Kwara State, wọn rí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ ẹnì kankan. Even látọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, wọn rí ìrànlọ́wọ́ kankan lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ẹni tẹ́ tó jẹ́ ọmọ ìyá wọn, full blooded Ajagunlá of Yorùbá land, Olóyè Sunday Igboho, ó gbéra láti ilẹ̀ Yorùbá bíi, ó lọ bá àwọn ọmọ ìyá rẹ̀ láti lè rescue wọn kúrò lọ́wọ́ àwọn agbénipa yìí. Ní tó tún máa jáde ni pé federal government àbí state government tó ń wọ̀nà àwọn ọba Yorùbá yẹn pé allegedly ni o, wọ́n ní bẹ́ẹ̀ ni o, èmi ò tí gbà o, èmi ò tí gbà bẹ́ẹ̀ ló ti rí o, wípé àwọn ọba yẹn wọn tó bẹ́ẹ̀, wọn àgbọ̀dọ̀ tó gbàlejò Sunday Igboho níbẹ̀ yẹn mọ́, pé ẹni tó bá dánwò, àwọn fojú ẹ̀ hàn màbo. Ẹ sì mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì, àwọn ọba yẹn ò lágbára láti bá gọ́ọ̀mẹ̀ntì fa anything láì jẹ́ bẹ́ẹ̀, ebi ọ̀pá sége sọ́pọ̀lọpọ̀ bala. Bó jẹ́ ìyá tí pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní òrìṣẹ́ láti wọn gbà allegedly láwọn ọba tó jẹ́ pé Yorùbá ni wọ́n pọ́nbélé, tí wọ́n ń kojú ní Kwara State kì í ṣe kékeré. Àfẹnitọ́ bá jẹ́ pé ó ń lọ sọ̀rọ̀ rẹ̀ dẹrú láàfin emir, according to allegedly ni o, allegedly ni o. So tí ẹ mọ̀, ẹni ọba kùnrin kùlà bá jayé o. Nígbà tí àwọn kábíyèsí wọ̀nyí tí wọ́n rí pé àwọn ò rí ìkúnlọ́wọ́ kankan látọ̀dọ̀ àwọn ìjọba Kwara State, wọ́n ní láti pe ẹni tó kù, ẹni tó jẹ́ ọmọ wọn. Ẹni tó jẹ́ ọmọ wọn tó jẹ́ pé wọ́n lè pè lẹ́nu kan lọ́dẹ̀ mọ̀ pé wíwá rẹ̀ yóò sàwọn lórí. Wọ́n ránṣẹ́ pé Chief Sunday Igboho lẹ́nu kan pé àwọn fẹ́ bọ́ ṣe mítìnì, bóò ní gbogbo òlù tó tú yìí, bóò ní yóò ṣe padà. Lẹ́nu kan lórí Sunday Igboho dẹ̀ kó àwọn ọmọ ogun, wọ́n gbàbẹ̀ lọ láti lọ visit gbogbo ìlú yẹn, wọ́n bá gbogbo àwọn ọba yẹn ṣe mítìnì. Ṣùgbọ́n àpadà sí rẹ̀ ni pé ìjọba Kwara bẹ̀rẹ̀ sí ní halẹ̀ má gbogbo àwọn ọba yìí. Kí ló dé tí ìjọba Kwara halẹ̀ má àwọn ọba yìí? Ṣé wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tí wọ́n fi halẹ̀ má àwọn ọba? Ẹ́ ṣé gbogbo bí lùsì yẹn ṣe tú sínú wọn dùn sí ni, sódùn mọ́ wọn nínú ni? Kí ló tó tú nígbà tí ìlú yẹn ń tú lọ, ìgbésẹ̀ wo níjọba Kwara State gbé? Kí ni tí wọ́n ṣe sí? Wọ́n rí nǹkan kan ṣe sí. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé nígbà tó tú tán? Ìgbésẹ̀ wo ni ìjọba Kwara State tún gbé pé bóun ni àlàáfíà ó ṣe jọba nínú ìlú yẹn, bóun làwọn tó sákò nínú ìlú, bóun ni wọ́n á ṣe padà sínú ìlú yẹn? Ìgbésẹ̀ wo ni wọ́n tún gbé? Nothing. Ó túmọ̀ sí pé àwọn alágbára kan wọ́n ń bẹ ní Kwara State tí wọ́n ń sponsor àwọn bandits, àwọn terrorists láti lọ́ọ́ mọ attack àwọn ìlú tó jẹ́ pé ọba aládé ni wọ́n ń jẹ níbẹ̀. Wọ́n fẹ́ tú, wọ́n fẹ́ lé àwọn ọba aládé yẹn padà wá sí gbogbo ọ̀dọ̀ wa bí. Wọ́n fẹ́ kọ́kọ́ nìyẹn, wọ́n fẹ́ kọjá pé ìjọba gbogbo tí ń jẹ́ Kwara State, Fúlàní ni yóò máa pàṣẹ rẹ̀. Tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kí ìjọba Kwara State kó wòran up to that extent. Kò yẹ kí ìjọba Kwara State kí wọ́n wòran up to that extent with that security vote tí wọ́n ń gbà yẹn. Sagbára bandit wá jagbára ìjọba lọ ni? Sagbára bandit, agbára terrorist jagbára ìjọba Kwara State lọ ni? Ẹ́ so yẹ kí sí so àwọn ìjọba Kwara, wọn ní kò sí sọ́jà ní Kwara State, kò sọlọ́pàá ńbẹ̀, kò sí civil defence ńbẹ̀, kò sí Àmọ̀tẹ́kùn ńbẹ̀. Mọ́ mi àwọn àti ẹgbà Àmọ̀tẹ́kùn láàyè ní Kwara State, ní Yorùbá gbà Àmọ̀tẹ́kùn láàyè. Kò sáwọn local vigilante níbẹ̀ tó di ìlú, ìlú kìíní tú, ìlú kejì tú, ìlú kẹta tú. Ṣùgbọ́n gbogbo ìlú yìí, ìlú àwọn ọba aládé ni, wọn àrí ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ ẹnì kankan tó ìdọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Ṣe é rí i pé ọlọ́wọ́ nínú, ọlọ́wọ́ nínú o. Gbogbo àwọn kábíyèsí wa ní Kwara State, àbíkọ́ lọ́wọ́ máa bá wa sọ wọn. Àwọn tó dẹ̀ ti kú sọ́wọ́ bandits, kọ́ lọ́wọ́ bá wa foríjì wọn, kọ́ bá wa kẹ́ wọn. Tó wáyé máa yọ àwọn ti pa ọba, wọ́n ti pa ọba nípa ẹ̀sìn. Táwọn bandits yẹn bá ti kọ́kọ́ wọnú òlù báyìí, ààfin náà kọ́kọ́ ń gbà lọ, ààfin náà kọ́kọ́ máa ń gbà lọ. Wọ́n á jí àwọn ọba gbé, wọ́n á jí àwọn ọmọ wọn gbé, wọ́n á jí ọba gan. Àìmọye ọba tí wọ́n ti jí gbé náà ti padà nù ní Kwara State. Wọ́n ń pa ọba nípa ìsìn. Wọ́n pa kan, wọ́n fẹ́ pa kan, agbọ́ wọ́n fẹ́ pa kan, wọ́n yìnbọn fún títí títí, ìyẹn náà lájẹ sára. Ìdí ìbọn náà fi pa nígbà tí wọ́n bò ó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde ìbọn máa lórí jẹ̀dí ìmọ̀ títí tó fi pa. Wọ́n yìnbọn máa ìbọn ọ̀ràn, ìdí ìbọn náà fi pa kábíyèsí ọba yẹn. Wọ́n lẹ̀ kó, wọ́n gbé àwọn ọmọ yẹn lọ, wọ́n gbé ìyàwó lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n á wọnú òlù lọ́sàn-án gan. Tí ẹ bá rí pé tí náà ọba láwo sólè gòkè odò, àwọn kan bẹ ní Kwara State tó jẹ́ pé wọ́n rí àwa Yorùbá báyìí, wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn, wọ́n rí wa gẹ́gẹ́ bí Sunday, olóyè Sunday Igboho sí lọ síbẹ̀ yẹn, wọ́n rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí threat, wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó wá gbà wọ́n sílẹ̀. Lẹ́yìn àwọn Yorùbá kọ̀ọ̀kan tó jẹ́ typical Yorùbá ni wọ́n rí Sunday Igboho gẹ́gẹ́ bí hero. Àwọn kọ̀ ọ̀pọ̀ nù wọn tó jẹ́ pé wọ́n rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí threat, pé olóyè Sunday Igboho tó wáyìí tó because pé ìwọ ló lé àwọn ọmọ, ló ń pa àwọn èèyàn wa, ló lé àwọn èèyàn wa kò ní inú igbó nílẹ̀ Yorùbá, ìwọ náà wá wá Kwara State. Wọ́n rí gẹ́gẹ́ bí threat ni wọ́n rí Igboho.
Ló fi jásí pé olóyè Sunday Igboho ní láti wà very careful pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ lọ deal pẹ̀lú ní Kwara State, kó má jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ó pe olè wá jà, àwọn náà ní àtúnṣe pé kólókó wa mú, àwọn náà request fún ìrànlọ́wọ́ pé olóyè Sunday Igboho, a nílò ìrànlọ́wọ́ yín, a ní kinní kan. Kó má jẹ́ pé àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní ó tún lọ padà lọ bá Kwara State ṣe meeting pé tó bá ti wọnú gbó báyìí báyìí, ẹ̀hìn ká má tó lọ lé ambush wá fún ẹ̀ tán ní kí ọwọ́ àgbà wọn lẹ̀. Olóyè Sunday Igboho, Ọlọ́run ló fi lọ́sà ìlẹ́sà fún ilẹ̀ Yorùbá o. Ẹni tí ó bá gbà kọ́ má gbà o. Ẹ̀sà ní yàtàsù bí rahmati yìí máa ń yàṣáwù. Ẹ̀sà lọ́lọ́run bá ṣe Sunday Igboho, ó dìídì sàlẹ́sà fún ìran Yorùbá ni, Ajagunlá of Yorùbá land. Eléyìí gbọ́pa o, ọmọ tí ń bẹ tí ń gbé kiri jọba lọ, èyí tí ń bẹ lọ́wọ́ olóyè Sunday Igboho ojú kọ́ máa gbọ́pa ọ̀pá òru, ọ̀pá ọ̀sán. So a nílò ẹ̀mí gígùn fún olóyè Sunday Igboho, a sì nílò oríyìn. Gbogbo iṣẹ́ tó bá ṣe, kọ́lọ́wọ́ bá jẹ́ kí olóyè Sunday Igboho máa gboríyìn. Ìjọba Kwara State ní àwọn ọ̀gbọ́dọ̀ ìkọ́ba kankan kan receive olóyè Sunday Igboho, allegedly, allegedly. Ṣé tí ìjọba Kwara State bá sọ báyìí, ìjọba bójúmu? Kí ni reason tí wọ́n fi lè sọ bẹ́ẹ̀ lẹ́ni tó fẹ́ ràn yín lọ́wọ́? Torí bó ṣe débẹ̀ làwọn Fúlàní tó ti sá lọ. Ibi Ìgbòho bá kó àwọn ọmọ ẹrú kúdé, gbogbo Fúlàní tó ń dà lúrú, àwọn Fúlàní tó ń dà lúrú ni o, ìsàn Fúlàní gidi o. Àwọn Fúlàní gidi ń gbà àárín wa o, tá a jọ ń ṣe o. Àwọn Fúlàní gidi ń gbé àárín wa tá a jọ ń ṣe dáadáa. Gbogbo àwọn adàlúrú yìí, àwọn tí ń fọpọ mọ́yọ̀, tí ń ba nǹkan jẹ́, tí wọ́n ń boko jẹ́, tí wọ́n ń bọ̀nà jẹ́, àti fẹ́ ṣe wọ́n sáà máa fi wọ́n lẹ̀ ni. Federal government sọ pé ẹni abá ti rí nínú igbó tí ò lè gbé àárín ìgboro láàrin nínú wa ká flush ẹ̀ dànù. Gbogbo ìlú tó tú ní Kwara State yẹn, ọlọ́wọ́ nínú, ọlọ́wọ́ nínú, ọlọ́wọ́ àwọn alágbára kan ní Kwara State, ó ní nínú, ó ní nínú. Bóun ní ìlú yìí tí ì ṣe ẹyọkan, tí kì í ṣe méjì, tí kì í ṣe mẹ́ta, báwo ló ṣe máa tú táwọn alágbára Kwara State wọn á dẹ̀ bùkẹ́ wọ́n á máa wòran, wọn á dẹ̀ rí gbèsè kankan gbé sí? So lójú tèmi, it's like pé ìlú yẹn wọ́n dìdí fẹ́ tú intentionally ni. Ìlú yẹn wọ́n dìdí, lójú tèmi o, lójú tèmi fi ń wò ó, ojú tèmi fi ń wò ó, it's like pé wọ́n dìdí fẹ́ tú ìlú yẹn intentionally ni. Àwọn bandits ó ti lọ, at least ọjọ́ wọn ti lọ ọdún kan báyìí, tí wọ́n bá ti lè lọ́dún kan láti kó àwọn ọmọ tó ti parí wà láti parí Kùránì lọ́mọ tí ọ̀dọ́ lè ké kótó ká tó jí wọn gbé, gbogbo àwọn ọmọ tó jí gbé yẹn. Ẹ mọ iye kọ́mọ tó lè ka, kó tó lè bẹ̀rẹ̀ alifu, kó tó lè parí kọ́ídà, kó tó bẹ̀rẹ̀ Kùránì, kó tó parí Kùránì. Ẹ wo iye ọjọ́ tó ti lò lọ́dọ̀ àwọn bandits ká tó wá lọ́kọ́ tó fẹ́ ti wà nínú àwọn ọmọ yẹn. Wọ́n tó lọ́ fẹ́ ti wà nínú àwọn ọmọ ẹ. Wọ́n dẹ̀ ń bẹ ní Kwara State bẹ́ẹ̀ yẹn. Kwara State government wọ́n àdẹ̀ rí ìgbésẹ̀ kankan gbé sí, ṣùgbọ́n ẹni tó fẹ́ wá, tó wá láti wá dóòlà àwọn èèyàn rẹ̀, ìjọba Kwara tó gbógun ti pé àwọn ò fẹ́ rí kí ọba kankan ó rí sí ìfẹ́ mọ́. Ẹ wo ẹsẹ̀ ẹrú ayé lóde, ẹsẹ̀ ẹrú ayé lóde. Ta lẹni rí, ta lẹni bí? Ṣé Ìgbòho lẹni bí ni? Nítorí pé ó lọ síbẹ̀ láti lọ rescue àwọn èèyàn, láti lè lọ dóòlà láti àwọn tí wọ́n lépò lé gbogbo ìlú tó ti tú, láti lè sọ pé báyà kìlú yẹn kó padà dìde. Àwọn ọba tó kù tọ́ka wọn balẹ̀ ní gbogbo ìlú tó kù tó jẹ́ ìlú Yorùbá lábẹ́ Kwara State, àwọn ọba yẹn ọkàn wọn balẹ̀. Àwọn àdúgbò yẹn, ikú tí bá ń kojú bẹ́ẹ̀ ni òwe nípa fún ni, ọkàn wọn balẹ̀ o. Mi ò rò pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn gan sọ náà lóyún yẹn mọ́. Ọ̀dà àgbà kan lọ, wọn lọ sọ inú ògbóró, wọn padà wọn bẹ́ẹ̀ lọ́sàn. Ọkàn wọn balẹ̀, ọkàn wọn balẹ̀. Sókè yẹn gbọ́dọ̀ balẹ̀ pẹ̀lú situation yẹn, pẹ̀lú irú àwọn nǹkan yẹn, pé àwọn ti pa ọba alágbájá, ọba tàmẹ̀dò, ọba òkè odò wọn pa. So táwọn ọba yòókù máa wá lajú kalẹ̀, wọn á jókòó, wọn á dúró. Ọ̀pọ̀ ìlú mi gan bandit ò ti débẹ̀ ní Kwara State yẹn, wọ́n ti fúnra wọn láti kẹ́rù ara wọn láti sálọ. Nílùú tó ní ìjọba, tó ní adarí, táwọn adarí wọn sì ń gba, tá ń gba owó tó tówó látọ̀dọ̀ federal government, tó jẹ́ owó security. Owó security ni o. Tí wọ́n bá ná dèdè owó security tí wọ́n gbà yẹn, tí wọ́n bá ná tán lórí security state, kò yẹ ká gbọ́ pẹ́kẹ́ ẹnìkan kan tí wọ́n máa dànù. Wọ́n gba billions of naira ni wọ́n gbà ní security vote, billions of naira. Ìgbòho Ajagunlá of Yorùbá land, ó dẹ̀ tún lọ. Wọ́n tún sọ fún Ìgbòho pé àwọn ò fẹ́ rí pé ọba kankan kí Ìgbòho tó lọ, ó tó lọ, tí ọba jẹ́ àṣẹ látọ̀dọ̀ federal government gan, àwọn àfẹ́ kí Ìgbòho wá allegedly. Àwọn ọmọ àwọn kan ti kóra àwọn jọ ní Kwara State, tán ti sọ pé tí Ìgbòho bá wá, àwọn òfin kan ṣe àwọn láti bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ pé àbí kí Ìgbòho ọmọ wa kọ́ mọ́ àwọn òfin Kwara State. Wọ́n ẹ̀ fẹ́ èèyàn ní Kwara State. Àwọn ìlú bíi márùn-ún ọ̀dẹ̀ tú ẹ̀ẹ́dẹ̀ ní kankan sí. Definitely, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ Ìgbòho kọ́ wáyé, ẹ̀yin lẹ́wà behind ìlú yẹn tó tú, àwọn ìlú tó tú yẹn. So Ìgbòho tó tún wá lọ, ó tún wá lọ, tó wá padà, state government tó wá ń sọ pé àwọn ọba yẹn ò gbọdọ̀ receive Sunday Ìgbòho mọ́. Definitely, wọ́n ní governor ní ìdílé, wọ́n ní ìdíkà question governor lórí ìlú yẹn tó tú, àwọn ìlú tó tú lọ́ndà Kwara State government yẹn, ó ní ìdíkà question àwọn alágbára tí ń bẹ níbẹ̀. Èèyàn tó èèyàn lọ látọ̀ tí wọ́n pé bóun ìlú tó tú yóò ṣe padà, àwọn tí yóò tí ì tú bóun náà sì ní fọkànbalẹ̀. Wọ́n dẹ̀ tó ṣe kíni, wọ́n tó sọ pé wọ́n tó ti ń tẹ́tí àwọn ọba tẹ́jọba Yorùbá, àwọn ọba aládé tí wọ́n bẹ níbẹ̀ pé wọ́n àgbọ̀dọ̀ gbàlejò Sunday Igboho mọ́. Àwọn tí wọ́n tẹ́tí, àwọn tí wọ́n fún, tí wọ́n gbogbo ẹgbẹ́ sọ̀rọ̀ jáde pé wọ́n àgbọ̀dọ̀ gbàlejò Sunday Igboho mọ́, ó yẹ kí wọ́n gbé wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Àwọn yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa àwọn ìlú tó tú, gbogbo àwọn ìlú tó ti jíyàn gbé ní Kwara State yẹn, wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa wọn. Ká bẹ̀rẹ̀ wá látọ̀dọ̀ àwọn yẹn. So olóyè Sunday Igboho, Ọlọ́run máa dúró tì yín o. Ọ̀tọ̀ ẹni òkè ń kó ọ̀yá o, ọ̀tọ̀ ẹni òkè ń mọ nǹkan kan ṣe, ṣùgbọ́n Ọlọ́run máa fi sọ̀rọ̀ sọ yín, yóò máa wà pẹ̀lú yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé wà ìlú Kwara State, lílọ bẹ̀, ẹ wà very very careful. Ẹ dákun, ẹ dákun. Ọ̀pọ̀lọpọ̀ wọn, they are Fulanis, they are Fulanis. Kódà àwọn tán jẹ́ Yorùbá wa gan, wọ́n ti níbẹ̀ ní Kwara State, wọ́n pe àwọn ní Fúlàní. Òótọ́ rẹ̀ ti mẹ́bẹ̀ẹ́ náà, tán jẹ́ Yorùbá wa gangan, wọn tẹ́ bá sọ pé ṣe bí Yorùbá lẹ́yìn làwọn ní ara Fúlàní làwọn o. So ọ̀pọ̀lọpọ̀ wọn ti wọ́n ti gbà pé Fúlàní làwọn. So lílọ bẹ̀ yín, olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ wà very very careful, ẹ wà very very careful. Ọlọ́run bọ́ máa fi sọ̀rọ̀ sọ́yìn o. Àbò Ọlọ́run máa dájú lórí yín, torí pé a nílò yín lẹ̀ Yorùbá. Táwọn Kwara State bá ní kẹ́ ẹ má wà, ẹ dákun, ilẹ̀ Yorùbá yìí, látọjọ́ tó lóye Sunday Igboho tó ti bẹ̀rẹ̀ operation Ìrù Ẹkùn, àgbúrò Fúlàní kankan mọ́ ilẹ̀ Yorùbá. Ẹ tó sọ mi, ìjọ òlẹ̀ tó ti gbọ́ pé Fúlàní ṣe ọ̀ràn àlè kankan bí kankan nílẹ̀ Yorùbá? Ìjọ òlẹ̀ ti gbọ́? Ọjọ́ òlẹ̀ ti gbọ́? Tó o bá gbọ́, jẹ́ kí mi ò máa pè mí. Ìjọ àtọ̀dá ti gbà tí Ìrù Ẹkùn ti bẹ̀rẹ̀ operation, èmi ò tún mí gbọ́ pé Fúlàní kankan tó ń sin kankan, wọ́n tó ń halẹ̀ pínlẹ̀ kankan mọ́, tàbí wọ́n tó ń ba kankan jẹ́ bìkan, tàbí wọ́n tó ń lọ. Mí ń gbọ́ from anywhere. So definitely, so Ìrù Ẹkùn wà active, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. So a ní ìdí yín, olóyè Sunday Igboho, nílẹ̀ Yorùbá o. Tí àwọn Kwara State bá ní kẹ́ ẹ má wà, tàbí wọn láwọn ò fẹ́ yín, àwọn afẹ́ yín nílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó kù, ẹ̀hẹ́, afẹ́ yín níbẹ̀. Ẹ̀mí yóò sì gùn. Ọlọ́run Ọba yóò bá wa sí ilé sọ lórí o. Ẹ̀ ní kájú kú ipa ọ̀tá ò ní káyín o. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Ajagunlá of Yorùbá land, ẹ̀ ní kájú kú o.